Rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil rusuli sayyidina wa nabiyina Muhammad wa ala alihi wa sahbihi wa ala man salaka maslakahu ila yawmiddin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fọ́lọ́run, kí àtọ̀lọ̀ fún ọba nàbí wa Muhammad, àwọn aráàlú, àwọn sàábì àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ. Akẹ́ra wa pé àlàáfíà Ọlọ́run àjẹjọ tọ́nà kó mọ bẹ́ẹ̀ nǹkan kan wá gbé. Èyí tí mo fẹ́ sáré yanjú òun náà ní sọ̀látù Eid. Báwo la ṣe kí Eid lásìkò COVID-19? Ìrun Eid fúnra rẹ̀ sunnatu mu'akkada ni, súnà kan tó kápá ni, tí ò bá sí díwọ́ kan tó lè má mú wa lọ sí Eid, a gbọ́dọ̀ lọ sí Eid. Kódà Ànábì sọ pé àwọn obìnrin tí wọn bá nírun, wọ́n gbọ́dọ̀ lọ sí Eid. Wọn ò dúró síta, wọn ò ní wọbi tá a ti ń kírun tí wọn máa gbọ́ wútúbà, torí òun ló fi ń lọ́lá jù. A ti ṣe wáàsí yẹn sẹ́yìn, gbogbo tó lè dènà pé ká má lọ sí jímọ̀ àbí ká má lọ sí Eid, àwọn làlúrí, àwọn condition tó lè fà, irú àwọn condition náà lè fà ká má lọ sí Eid gẹ́gẹ́ bí àsìkò tá a wà yìí náà. Tí ó tásìkò yìí bá lọ, dandan ni ká lọ sí Eid. Kìdí pé ká wá jókòó lé ká sọ pé o máa yan lọ́fíìlì ọtí láàrin yàn, èyí tó lọ́lá jù ní pé ká lọ. Báwo la Ànábì ṣe wá ń kí? Àkọ́kọ́ mẹ́ ni pé wọ́n ní rákà alákọ̀ọ́kọ́ tánẹ́bí bá fẹ́ kí, a ṣe Allahu Akbar méje. Rákà ẹlẹ́ẹ̀kejì, a ṣe Allahu Akbar márùn. Tó bá fẹ́ kí Fátíà, àwọn kankan wà tó yẹ pé yóò wí jẹ́jẹ́, àwọn kankan wà tá a máa ń wí láwọn oríkèé kankan. Màá wí nísìnyí kí tó bẹ̀rẹ̀ náfìlà yẹn kó lè yá, torí tí n bá fẹ́ kí náfìlà yẹn kankan, mi gbọ́dọ̀ máa wí, torí tí n bá ń wí, ẹlòmíà á rò pé bẹ́ẹ̀ ló máa ṣe máa kí. Tọ́ lẹ́yìn tí a bá ti ní àníyàn kún fẹ́ kí irun hijj, kò ní ṣe nàwáìtù, ẹ̀mí ni àníyàn yẹn wà. Tó bá ti wá ṣe tán, tó bá ti ké Fatiha, tó ké sóra, wọ́n ní súra àkọ́kọ́ tá níbi máa ké lẹ́yìn tó bá ka Fatiha tán, òun náà ní Suratul A'la, sabbi isma rabbikal a'la. Nínú rákà ẹlẹ́kejì, tó bá ké Fatiha tán, tó bá ti ké Fatiha tán, máa ké Suratul Gashiya. Àmọ́ eléyìí kì í ṣe ọ̀ràn yẹn fún wa, torí Al-Qur'an ní Suratul Muzammil, badal isti'aza wal basmala, Ọlọ́run sọ bá nẹ́bi pé faqra'u matayazzara min al-Qur'an, ẹ̀kẹ́ tó bá rọ̀ yín lọ́rùn nínú Al-Qur'an. Kì í ṣe ń tẹ́ bá kéèyàn lọ́lọ́run ó fi gbà kọ́kàn yín wà ń bẹ̀, kẹsì farabalẹ̀ kẹ́ ẹ kí ntọ́lọ́run fẹ́ wà tà níyàn yín tẹ́ fi ṣe. Ìyẹn ni ò ní jẹ́ kí n lè ké sóra àwọn nítorí àsìkò yín kọ́ àwọn ké àwọn sóra tí a ti mọ̀ láti fi practicalize ẹ̀. Tánibí bá ti ṣe Allahu Akbar, tó ti ké Fatiha àti sóra, tó bá ti lọ kú pé Allahu Akbar, ìyẹn tó sọ ni pé Subhana Rabbiyal Azim, Subhana Rabbiyal Azim, Subhana Rabbiyal Azim. Mímọ́ ni fọ́lọ́wọ́n ọba mi tó tóbi jù, ìtumọ̀ rẹ̀ ni. So a ṣe sami Allahu liman hamidahu, Rabbana walakal hamd. Tó bá ti dìde dúró, a sọ pé hamdan kasiran tayyiban mubarakan fihi. Ẹni tí ó bá mọ̀ náà kó má wí nǹkan kan. Lẹ́yìn náà, a wà lọ forí kanlẹ̀, a ṣe Allahu Akbar. Tó bá ti forí kanlẹ̀ tán, níta níbi wọn sọ ní forí kanlẹ̀ ni pé Subhana rabbiyal a'la, Subhana rabbiyal a'la, Subhana rabbiyal a'la. Mímọ́ ni fún Ọlọ́run ọba mi tó ga jù. Ntí a máa wí ní ìforíkanlẹ̀ yẹn. Tá bá ti foríkanlẹ̀ yẹn bẹ́ẹ̀, tá wá gbórí sókè ká tó lọ foríkanlẹ̀ ìkejì, Allahumma agfirli warhamni, Allahumma agfirli warhamni, Allahumma agfirli warhamni. Tẹ́yìn ò bá mọ̀ náà, kò ṣe nǹkan kan, àmọ́ tó bá mọ̀, ó dáa náà. Ìyẹn ni pé Ọlọ́run ọba ò foríjì mi kó kẹ́ mi, Ọlọ́run foríjì mi kó kẹ́ mi. Ẹ jẹ́ ká wá kí irun yìí. Irun yẹn ò nídìí ká mọ̀, kò dẹ̀ nídìí ká pè wọ́n. Tí mọ́ bá ti gorí mímbà yìí, táwọn yẹn ti tó sáfù, tí sáfù yẹn ti complete. Àmọ́ ìta bá fẹ́ kí n lé, bàbá lè lead. Tí ò bá bí ọmọkùnrin, bàbá ó lead, adóṣíwájú. Àwọn obìnrin ó distance bàbá, wọn ó jìnnà sí díẹ̀, àmọ́ wọn mọ̀ gbọ́, kì í ṣe jíjìnà púpọ̀. Tó bá ní ọmọkùnrin àyà kan tí ò tí ì dàgbà, ọmọkùnrin yẹn lè tò sí ọwọ́ ọ̀tún tiẹ̀ báyìí, bàbá ó wà báyìí, ọmọ yẹn ó ṣe èrò ẹ̀yìn tóun wà lẹ́gbẹ̀ẹ́ màmú. Tó bá ní ọmọ tó jẹ́ àáfà, tí ọkùnrin pé mẹ́ta, ọmọ tó jẹ́ àáfà ni ó lè bọ́ síwájú, àbí tó bá pé bàbá náà ló jẹ́ àáfà, á bọ́ síwájú. Àwọn ọmọkùnrin méjì wọn á tò sẹ́yìn, àwọn obìnrin yẹn náà á tò, wọn á tò tiwọn.
Súrà kéèké la fi kí kó lè yá wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Allahu akbar. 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 Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Allahu akbar. Sami Allahu liman hamida. Rabbana wa lakal hamd. Allahu akbar. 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 Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amin. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Allahu akbar. Sami Allahu liman hamida. Rabbana wa lakal hamd. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Gbólóhùn yìí á máa wí, a lè wí lẹ́ẹ̀méje nígbà 11. Bó bá ṣe rọ̀ wá lọ́rùn sí, á máa wí gbólóhùn yìí. Tí ìmáàmù bá Fátíhà tán, ẹ ṣe àmín. Ìmáàmù lè ṣe àmín tiẹ̀ náà sínú. Ọ̀ranyàn náà kan ni pé kó ṣe síta, ó sì lè ṣe síta náà pẹ̀lú gbogbo àwọn jàmá náà. Àwọn jàmá náà ṣe àmín, ìmáàmù náà ṣe àmín. Bá ti kí náfìlà ìrun Eid nìyẹn, kọ́lọ́n kó gba lẹ́sìn lọ́wọ́ gbogbo wa. Ẹ bá wa share fún gbogbo àwọn èèyàn kí wọ́n lè jàǹfààní ẹ̀. Ọlọ́run kó gbàdúrà ẹnìkankan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil.